ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ àtọrẹ lọ́dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run àti oore àjẹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá Ànábì, kó mọ bá gbogbo àwa náà tí à ń gbọ́ra wa insha Allah. Ọlọ́run yóò dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, atọrọ fún àwọn tí wọ́n pinlẹ̀ iléeṣẹ́ tí à ń bẹnu ẹ̀ yìí, Sunna TV, kí Ọlọ́run kí ó kún wọn lọ́wọ́, kọ́lọ́run mọ́ fi wọ́n lẹ̀, ẹ̀mí gígùn, àláfíà, ọ̀pọ̀lọpọ̀ àrísìkí kó fi ṣe sàárà fún wọn. Lẹ́yìn eléyìí, atọrọ fáwọn dòkítọ́rò wa tó jẹ́ pé àwọn náà ni olórí iléeṣẹ́ yìí, àwọn náà ni aṣojú iléeṣẹ́ yìí, kí àwọn dòkítọ́rò Abdulrahim Shitu Thani, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run jẹ́ àrí wọn pẹ́, kọ́lọ́run mọ́ fi wọ́n lẹ̀. Lẹ́yìn eléyìí, atọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ iléeṣẹ́ Sunna TV, àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, kí Ọlọ́run kí ó san wọ́n ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run dúró tì wọ́n, kọ́lọ́run mọ́ fi wọ́n lẹ̀. Atọrọ fojú iléeṣẹ́ náà, kọ́lọ́run jẹ́ ọmọ gbòòrò sí, kọ́lọ́run má jẹ́ ó parun láéláé, ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run. A kí gbogbo àwa náà tí à ń wò wá àti tá à ń gbọ́ wá, kí Ọlọ́run kí ó dúró tẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run san wá ní ẹ̀san rẹ̀. Gbogbo tá à ń wí yìí, kọ́lọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, àtàwa tá à ń wí àtẹni tí ẹ̀ ń gbọ́ wá, Ọlọ́run yóò dúró tẹnì kọ̀ọ̀kan wa, yóò sì jẹ́ ó ṣe wá láǹfààní láyé ń bí kọ̀kọ́ sáré àti ní gbangba àlìkìyámà. Àmín. Ẹni tí a mú wá fúnra wa lónìí, òun náà ni ẹni tí à ń pè ní ahamiyatu salah wa fawaiduha fi hayatil muslim. Pípàtàkì irun àti àwọn àǹfààní tó ní nínú ìgbésí ayé mùsùlùmí gidi. Ìpàtàkì irun àti àwọn àǹfààní rẹ̀ nínú ìgbésí ayé mùsùlùmí, òun la fẹ́ bára wa sọ̀rọ̀ nípa rẹ̀. Naam. Gbogbo wa náà mọ̀ pé irun nǹkan tó pàtàkì ni. Kò sẹ́ni tábì nínú àwọn mùsùlùmí tí ó mọ̀ pé irun pàtàkì. Ṣètọ́nù kan lè mọ́ lo ẹni tọ̀hún kó mọ́ ṣe irun bó ṣe wù, àmọ́ mọ̀ pé irun tó pàtàkì ni. N tá ń pè ní irun yìí, ruknun azim, òpó kan tí ó tóbi jù ni nínú àwọn òpó márààrún tí ó gbé Islam dúró. Torí pé ńgbà tí wọ́n kọ́ Islam, òpó márùn-ún ni wọ́n fi tì í kó mọ́ bá wó. Nínú àwọn òpó márààrún yìí, lẹ́yìn ìgbà tá bá ti sọ shahadatu alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah, ìjẹ́rìí pé Ọlọ́run ọba ọba àṣọ ni, kò pé méjì, kò bímọ, ẹnìkan ò sì bí, òjíṣẹ́ Ọlọ́run sì ní, kìí ṣọmọ Ọlọ́run.
Òjíṣẹ́ ẹ̀ ni, ẹrú ẹ̀ sì ni. Èèyàn bí àwa náà ni. Tó ipò sọ pé inni basharun mithlukum yuha ilayya. Èèyàn bí ẹ̀yin náà lèmi ànábì o, wọ́n kàn rán mi iṣẹ́ tó fi yàtọ̀ sẹ́yìn ni. Wọ́n a máa rán mi iṣẹ́, rán mi iṣẹ́ sí yín pé kí wá jíṣẹ́ fẹ́yìn fún gbogbo ẹ̀yin tí mo jíṣẹ́ fún. Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé Ìsìláàmù yìí nínú hadith ẹ̀ léyìí tí ń jẹ́rìí ọ̀rọ̀ yìí, eléyìí yóò mọ̀ jẹ́ ká mọ̀ pé Islam ìjọsìn kan ni tó já sí pé Ọlọ́run wá ṣe ní, ó wá fi òpó márùn síbẹ̀ tó já sí pé òpó márùn yẹn òun ló gbé Islam yẹn dúró. Òpó márùn ta sì wí yìí, ẹni tó bá gbé dúró ó ti gbé ẹ̀sìn dúró. Ẹni tó bá wó òpó márùn yìí ó ti wó ẹ̀sìn. Torí pé òpó márùn yìí téèyàn bá mú dáadáa tí ò jẹ́ owó, kó mọ̀ pé òun ni ó jẹ́ connection láàrin òun àtọlọ́hun. Irun téèyàn bá ń kí, èyí tó jẹ́ òpó kejì nínú àwọn òpó márààrún yìí, òun ni ó jẹ́ connection láàrin ẹrú àtọba tó dáa. Torí pé ẹrú ni gbogbo wa. Tí wọ́n bá pè ẹ́ lẹ́rú, mọ́jẹ́ ó bà ẹnu jẹ́, torí pé ẹrú Ọlọ́run ọba ni wá. Kò sí ẹrú tíyàn lè jẹ́, kò sẹ́rú tó dáa kíyàn jẹ́ jù tó tayọ ẹrú Ọlọ́run. Ọlọ́run a mọ̀ pànábì rẹ̀ gan lẹ́rú. Kọ́dà tá bá lákìíyèsí nínú Al-Qur'an, ọ̀pọ̀lọpọ̀ ibi tọ́lọ́run ti pe ànábì rẹ̀ lẹ́rú, ẹ rí pé tó bá fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó jẹ́ ìmọ̀, mọ́ ń pe ànábì lẹ́rú. Gbà tí Ọlọ́run sọ nípa Al-Isra wal-Miraj, àsìkò tí ànábì gun sánmọ̀ tó lọ gba ìrun tá à ń sọ yìí náà, tá a fẹ́ sọ́n pa èyí, àsìkò tí ànábì lọ gba ìrun yẹn wá lọ́dọ̀ Ọlọ́run ní sánmọ̀, ká lè mọ̀ pé ìrun yìí pàtàkì gan, ànábì fúnra ẹ̀ ló lọ gbà wá, Ọlọ́run ò fi rán mọ̀lẹ́kà sí. Bẹ́ẹ̀ ni ẹnu nǹkan tí Ọlọ́run fi rán mọ̀lẹ́kà sànábì ni pé ìgbà báyìí ni kẹ́ mọ̀ kí ìrun yìí, ìgbà báyìí ni ìbẹ̀rẹ̀, ìgbà báyìí ni parí ẹ̀. Àmọ́ ìrun gangan fúnra ẹ̀, ànábì ló lọ gbà wá láti sánmọ̀. Ẹ rí pé ìgbà tí Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ sura yẹn, ó ní subhanalladhi asra bi abdihi. Abdu lọ́lọ́run pa ànábì ń bẹ̀, torí pé ó fẹ́ sọ nǹkan ìmọ̀. Kéèyàn gun sánmọ̀ yẹn láì jẹ́ pé ó lákàsọ̀, ṣe mọ̀ pé ìmọ̀ ni ó jẹ́. Bákan náà ìgbà tọ́lọ́run tó fẹ́ sọ nípa nǹkan ìmọ̀ míì nínú Suratul Kahf, ó tún ní AlhamduliLlahi alladhi anzala kitaba ala abdihi. Alhamdulillahi alladhi anzala ala abdihi alkitaba. Ọlọ́run tún pe ànábì ní abdu ń bẹ̀. Kí ni tó fi pe ní abdu? Ó fẹ́ sọ nǹkan ìmọ̀ ń bẹ̀. Gbogbo bí tọ́lọ́run bá ti fẹ́ sọ nǹkan ìmọ̀, abdu ni mọ́ ń pa ànábì ẹ̀ nínú al-Qur'an. Inú nǹkan ìmọ̀ tó wà nínú Suratul Kahf, ẹ̀yin náà wò Yúṣà, èyí tí ń tẹ̀lé Nabiyullahi Musa alayhi salatu wassalam, tí wọ́n jọ ń lọ, tán wá Khidir lọ. Ẹ pé Musa àti Yúṣà àgbà tí wọ́n lọ, wọ́n pèsè dání tí wọ́n jẹ, ẹja yíyan ni wọ́n mú dání jọ yẹn, wọ́n mẹ́ja yíyan dání. Ìgbà tí wọ́n dẹ́gbẹ̀ẹ́ odò ńkọ́, kí lẹ́ja yíyan ṣe? Ẹja yíyan bọ́ sínú odò tó ṣàn lọ. Ṣé nǹkan ìmọ̀ kọ́ nù ni? Nǹkan ìmọ̀ ni. Àti bẹ́ẹ̀ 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 lọ, ó pọ̀ nínú Al-Qur'ani bẹ́ẹ̀ tó jẹ́ pé tọ́lọ́run bá fẹ́ sọ nǹkan ìmọ̀, yóò ṣe kí ni? Yóò pe ànábì rẹ̀ ní ẹrú. La ilaha illallah. Ìyẹn ni ó mú ká mọ̀ pé tá a bá pè èèyàn lẹ́rú o, kò túmọ̀ pé àfiyẹpẹrẹ ipò tó ga ni. Ṣé báwọn kan ní sọ̀rọ̀ àwọn ní Khadimul Haramain Ash-Sharifain, bọ̀ yìí haramu Mọ́kà àti haramu Madina. Àbí asámọ̀ tí ìtumọ̀ bọ̀yí, bọ̀yí ni ẹni tí ń ṣe khidima nǹkan, ẹni tí ń ṣe bọ̀yí nǹkan, ọmọ ọ̀dọ̀, òun náà ń pè ní bọ̀yí. Kéèyàn wá jẹ́ ọba kó tó mọ̀ wá pera ẹ̀ ní Khadimul Haramain Sharifain, ó tó mọ̀ pé orí rẹ̀ lẹ̀ fọlọ́run ni. Nítorí bẹ́ẹ̀ ẹrú ni gbogbo wa o. Nahnu ibadullah Wa nasallallahu an yaj'alana ibadahu salihin. Àmín. Irun tá a wí yìí, ẹni tó bá gbé òpó rẹ̀ dúró dáadáa, tí ò jẹ́ kópó rẹ̀ ṣẹ́, kò jẹ́ kópó rẹ̀ wó, kò jẹ́ kópó rẹ̀ fọ́, kò jẹ́ kópó rẹ̀ mì tìtì, Ọlọ́run ó ṣe kí ni? Ọlọ́run yóò dúró tòun náà fọ́rọ̀ ilé ayé ẹ̀. Àmọ́ ẹni tó bá wó, kó mọ̀ pé ó ti wó ẹ̀sìn o. Ẹni tó bá wó, ẹni tó bá gbópò ẹ̀sìn dúró, òpó tó di ẹ̀sìn tó jẹ́ márààrún, ẹni tó bá gbé dúró, ó gbé ẹ̀sìn Ìsìlámù dúró ni. Ẹni tó bá wó òpó náà, kó mọ̀ pé ó ti wó ẹ̀sìn. Ìrun tá a bá kí yìí, ká lọ mọ̀ pé òun náà ni kọ̀nẹ̀sán láàrin àwa àtọlọ́hun. Bákan náà, ìsinmi ló jẹ́ fọ́kàn tí wọ́n bá ń kírun. Bákan náà, ìmọ́lẹ̀ ló jẹ́ fàtẹ́jú. Bákan náà, a bá bèèrè pé kí làṣírí ẹwà ẹ, kó dárúkọ pé ìrun kíkí ni. Sirru sa'ada, àṣírí ẹwà, àṣírí oore, àṣírí ìwà, àṣírí oríire, ìrun kíkí ni. Bẹ́ẹ̀ ni, láyé ń bí àti ní gbangba alkiyama, oore tí wọ́n bá rí, ìrun kíkí ni Ọlọ́run mọ́ ń lò sábàbí rẹ̀. Nínú àkọ́kọ́ ní tá àkọ́kọ́ sọ nípa ọ̀rọ̀ ìrun yìí, òun náà ni pé kí ni ipò ìrun nínú ẹ̀sìn Islam? Kí ni ipò ìrun? A sọ tẹ́lẹ̀ pé ìrun tá a wí yìí, ipò rẹ̀ nínú ẹ̀sìn, òun náà ni orígun. Ó jẹ́ orígun kejì, òpó kejì nínú àwọn òpó tó di Islam mú lẹ́yìn ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ànábì wa ń jẹ́rìí ọ̀rọ̀ yìí, sọ fún wa pé buniyal islamu ala khamsin. Ìgbà tí wọ́n kọ́ Ìsìlámù yìí, òpó márùn ni wọ́n fi tì í, ni wọ́n fi gbé dúró. Òpó àkọ́kọ́, shahadati alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Ìjẹ́rìí pé Ọlọ́run ọba ọba àṣọ ni, kò pé méjì, kò bímọ, ẹnìkan ò sì bí. Walam yakun lahu kufuwan ahad. Bákan náà kò lálàfíjọ. Ọlọ́run ní walam yakun lahu waliyyun mina dhulli wa kabbirhu takbira. Ọlọ́run ọba ọba àṣọ ni, kò lálàfíjọ, kò lẹ́nìkan tí ń papọ̀ mọ́ níbi àti ṣe kíni, níbi àti mọ́ dá àwọn àrà tí ń dá. Kò pé èèyàn kan sọ́dọ̀ ẹ̀ pé ìwọ ni kájọ mọ́ ṣe, ìwọ ni mọ̀lẹ́bí mi, ájọ mọ́ ṣe nǹkan báyìí. Láà, Ọlọ́run ní dá gbogbo ẹ̀ ṣe. Ìyẹn nìyẹn. Ànàbí sọ bákan náà, ìgbà tí ànábì sọ pé ìjẹ́rìí pé Ọlọ́run ọba ọba àṣọ ni, ànábì sì ní òjíṣẹ́ Ọlọ́run ni, kìí ṣe ọmọ Ọlọ́run. Èyí tó jẹ́ òpó kejì lẹ́ẹ̀kan náà, òun náà ni àsọ̀lá, ìqámi sọ̀lá, ìmọ̀ gbẹ̀rún dúró lásìkò rẹ̀. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an, a'udhu billahi minash shaitani rrajim. Ọlọ́run ní aqimi sọ̀lá liduluki shamsi ila ghasaqil layl wa qur'an al-fajr inna qur'an al-fajri kana mashhuda. Ọlọ́run ní àyà yìí sọ fún wa pé ọ̀ranyàn nìrun, ó fẹ́ ọkọ̀ gbọ́dọ̀ kí ni, tó bá kí ó jẹ ìyà, ó jẹ láyé, ó jẹ lálùkìyámọ̀. Inshallah. Ètò ní Ọlọ́run ti gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní gbẹ̀rún dúró rẹ̀ ànábì àti gbogbo wọn tí ànábì jọ́gà fún. Ànábì sọ fún wọn, gbẹ̀mí ní kí wọ́n gbẹ̀rún dúró lásìkò tóòrùn bá ti yọ títí lọ́dìgbà tóòrùn ó wọ̀. Tó bá sì di àsùbá, tẹ́ bá ti ń kírun àsùbá, ẹ máa ṣe kíni? Ẹ máa ka Kùránì, ẹ máa ka sórà tó gùn, wa Qur'an al-fajr. Ẹ máa ṣe tìláwà tẹ́ bá dórí ìrun gan, lórí ìrun àsùbá, ẹ máa ka ááyà tó gùn, ẹ máa ka sórà tó gùn, kẹ́ fi máa kírun. Ìwọ tẹ́sẹ̀ ń bá ń dà láàmú, ìwọ nìkan láàrin sẹ̀kẹ́tà àwọn èèyàn. Ara o, àìfi náà tó ẹnà kúrò lọ́wọ́, àìfi kírun àsùbá. Tá bá fi kí, kìí ṣe páà ní nírun ni, àmọ́ ò ní sínú àwọn tó lọ́lá jùlọ tán ka sórà tó gùn, ò ní sínú wọn.
Bẹ́ẹ̀ ni tọ́ àwa sura tó gùn. Ọlọ́run ní wa Qur'an al-fajri, sura tó gùn lásìkò tá a bá ń kásùbà, lẹ́yìn ìgbà tí èèyàn tó ṣe tìláwà, lẹ́yìn náà tó wá gbẹ̀rún dúró, gbàtà tó fẹ́ kírun àsùbá yìí, sura tó gùn náà tó kà. Ọlọ́run ṣe rí sura tó gùn yẹn, ìyẹn ló dáa kẹ́ mọ́ kà jù. Inna Qur'an al-fajri, tí èèyàn bá ń ka sura tó gùn lásìkò tí ń kírun àsùbá lọ lọ́wọ́, kana mashhuda, àwọn mọ̀lẹ́kà ó máa jẹ́rìí sí. Gbogbo wọn ni wọ́n dúró náà mọ̀ wò pé ah, àwọn alágbájá tó ń kírun ní eléyìí ń kírun, làkàṣègbè ń bá wọn kírun, tàmẹ̀dù náà òun náà wà ń bẹ̀, yóò máa jẹ́rìí wájú alkiyama. Inna Qur'an al-fajri kana mashhuda. Ìyẹn ni Ọlọ́run fi pàṣẹ nínú àwọn àyá tí Ọlọ́run fi pàṣẹ ìrun ń pé ọ̀ranyàn ni o, a gbọ́dọ̀ mọ́ kí òun lè tí a kà yẹn. Òpó kejì nu, òun náà ni ìrun tá a wí. Òpó kẹta, ìta ìzàká, ìmọ̀tọrẹ àánú, yíyọ zàká. Tó wẹ̀ bá ti tó yẹ tó yẹ kó tó, ó ṣe kí ni, ó yọ zàká ń bẹ̀. Ó ti yé nísìn. Tó bá yá sí pé ọ̀ ní owó tó bá ọ̀ ló bá ní ni, ìyẹn ní mọ́ lọ bí 2 mílíọ̀nù kìíní kan. 2 mílíọ̀nù kìíní kan yẹn, ó kún gbogbo ẹ̀ sí kàrántì. Tó bá ti kí ó bá dá gbogbo ẹ̀ sí kàrántì ńkọ́, ó wá ṣe kí ni, ó wá dá ọ̀kan ṣo, ó bá dá sí kàrántì. Ó bá ká sọ pé gbogbo owó tó ní ní sí 2 mílíọ̀nù ni. Tó bá ní 2 mílíọ̀nù, ó bá dá 2 mílíọ̀nù yẹn, ó dá sọ́nà kàrántì. Tó bá dá sọ́nà kàrántì ńkọ́, ọ̀kan nínú ẹ̀ tó bá mú nínú kàrántì yẹn, ọ̀kan nínú ẹ̀ tó bá mú yẹn, ó tún dáhùn sọ́nà mẹ́rin. Tó bá dá sọ́nà mẹ́rin, ìyẹn ni ti aláìní tó fẹ́ fún wọn. Wípé kì í ṣe owó tó pọ̀ kan ni. Kì í ṣe owó tó pọ̀ kan ni. Ká sọ pé 40 mille ló bá ní, ó dá 40 mille yẹn sọ́nà mẹ́rin. Ó bá dá sọ́nà mẹ́rin ńkọ́, 10 000 10 000 ló jẹ́. 10 000 ọ̀hún, ó tó wá dáhùn, ó bá ní 40 mille, ó dá sí ọ̀nà 40 mille, sọ́nà 40. Tó bá dá sọ́nà 40 ńkọ́, mífọ̀n mífọ̀n ni ó jẹ́. Ó ti yé nísìn. Donc ó wá mú mífọ̀n kan ṣó ń bẹ̀, òun ló tó wá pín sọ́nà mẹ́rin. Tó bá sì pín sọ́nà mẹ́rin, 250, 250 ló jẹ́. 250 yẹn ló jẹ́ ti aláìní. Ṣé wọ́n rí pé kì í ṣe owó kan tó pọ̀ ni? Ló fi dá kó já sí pé kíyàn mọ yọ ti èyí tọ́lọ́hun fẹ́ yẹn, torí pé Ọlọ́hun kọ́ ló fẹ́ jẹun, ìwọ gangan ló fẹ́ jẹun tó o mọ̀ ni. Ó mọ̀ pé n tó ń fún àwọn aláìní, ìwọ gangan náà ni, ọ̀dọ̀ ẹ náà ni, àǹfààní ara tiẹ̀ náà ni. Torí pé tó o bá yọ ilé yẹn kúrò mbẹ̀, ìyẹn ní òróró nínú màálù, ìyẹn lòróró nínú ẹran, tó yẹ pé tó bá fọ́ sínú ẹran, ẹran yẹn ó bàjẹ́ ni. Tó bá ti yọ yẹn kúrò, bá ti yọ fáwọn tó ní, ó parí, ọkàn ó balẹ̀ láti mọ náwó ẹ bó ṣe wù ẹ́. Àmọ́ tó bá ti yọ, inú ewu ló wà ó, owó yẹn lè bàjẹ́ lójijì. Nítorí bẹ́ẹ̀, kọ́lọ́run dákun kó ṣe wá lẹ́ni ẹ̀, kó sì ṣe nírọ̀rùn fún wa ká mọ tẹ̀lé ẹ̀ bó ṣe fẹ́, bó ṣe tọ́, kó ṣe nírọ̀rùn fún wa bẹ́ẹ̀. Ká yọ zaka nínú owó wa, òpó kẹta ló jẹ́ nínú àwọn òpó tó di Ìsìlámù mú, èyí tó di ẹ̀sìn mú. Òpó kẹrin, òun náà ní kí ni o? Sọ́wọ́mi Ramadan, ìmọ̀ gbàwẹ̀ Ramadan. Ramadan, a bá fẹ́ gbàwẹ̀ Ramadan, ẹlòmíì wà, ìgbà tí Ramadan bá dé, ìgbà ẹni ẹsẹ̀ ń dé fún, ìgbà ẹni lọ́gbẹ́ ẹnu. Ramadan bá lọ tán, ọgbẹ́ ẹnu náà bá lọ. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Èyí tó jẹ́ òpó karùn-ún, òun náà ni hajjil bayt, hajjil bayt. Kíyàn ṣe kí ni o? Kíyàn lọ ṣe, kíyàn ṣe hajji fọlọ́hun, kíyàn lọ Mọ́kà kó lọ ṣe hajji. Naam. Irun tá ń pè ní irun tá a wí yìí, àkọ́kọ́ ntọ́lọ́hun kọ́kọ́ ṣe ní ọ̀ranyàn nínú ìjọsìn, irun ni. A sì sọ tẹ́lẹ̀ pé sánmọ̀ ni Ọlọ́run ti ṣe lọ́ranyàn ní ìgbà tí ànábì lọ, tó gun sánmọ̀ lọ. Ànábì ló gba ìrun wá. Kìí ṣe bìdì wá sítọ̀. Kìí ṣe pé bóyá ẹnìkan, kò sẹ́yìn kan, kìí ṣe pé ẹnìkan lọ́lọ́run rán sánàbí pé kó gbé òun lọ. Ànábì kankan fúnra ẹ̀ ló lọ gba ìrun lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn náà ń túmọ̀ pé, ń túmọ̀ àhàmíyá àsọ̀lá, bí pàtàkì ìrun, ó túmọ̀ ẹ̀ gan. Bákan náà, ìrun tá a wí, gbígbà tánàbí lọ gbà ní sánmọ̀, ó tọ́ka sí pé ó tóbi jùlọ Nǹkan tó kàǹkà ni, nǹkan tó tóbi jù ni. Bákan náà, òun náà ni ààlà èyí tó já sí pé ó fẹ́ jẹ́ ká mọ̀ tó wà láàrin ìgbàgbọ́ àti ìṣe kèfèrí. Ìní ìgbàgbọ́ àti ìṣe kèfèrí, ìrun ló wà láàrin wọn. Tó túmọ̀ pé ìgbàgbọ́ bá tíyàn bá ti ń kírun dáadáa yóò ní ìgbàgbọ́, tíyàn bá fi ìrun lẹ̀ ó di kèfèrí. Ìtumọ̀ rẹ̀ nu. Ànábì sallallahu alaihi wasallam in tó fi jẹ́ ọ̀rọ̀ táwí òun ni pé ó ní al-ahadu alladhi baynana wa baynahum as-salah faman tarakaha faqad kafar. Àdéhùn tó wà láàrin wa àti àwọn kèfèrí òun náà ní irun. Àdéhùn wa àtàwọn kèfèrí òun náà ní kíni? Òun náà ní irun. Tí ẹni tó bá ti ń kí, ó wà bọ́lọ́hun ṣe fẹ́ náà ní sí ń kí yẹn. Ẹni tó bá ti fi lẹ̀, ó parí nìyẹn. Àdéhùn tó wà láàrin àwa, ìyẹn ànábì àti gbogbo mùsùlùmí, àbí Ọlọ́run àti gbogbo mùsùlùmí, àdéhùn wa ni pé kẹ́mọ kírun. Ẹni tó bá gbéhùn jùúlẹ̀ kí ni òun? Faqad kafara, ó ti ṣe kèfèrí. Bẹ́ẹ̀ ni, tó pé àdéhùn wa o, òun ni pé ẹ̀yin èèyàn ẹ gbọ́dọ̀ mọ kírun fọ́lọ́run lẹ́ẹ̀márùn lójúmọ́. Gbogbo ẹni tó bá ti wá fi ìrun lẹ̀ tí ò kí, kèfèrí ni. Bákan náà, ìyẹn ni àkọ́kọ́ ipò tí ìrun ní nínú ẹ̀sìn nìyẹn. Ipò tí ìrun wá ní nínú ìgbésí ayé mùsùlùmí, òun náà ni pé o, òṣùwọ̀n ìgbàgbọ́ òdodo òun ni ìrun kíkí jẹ́. Tí èèyàn bá ń kírun dáadáa, á mọ̀ bí ìgbàgbọ́ ẹ̀ ṣe tó. Tí èèyàn bá ń fi ìrun fi ráre, á mọ̀ bí ìgbàgbọ́ ẹ̀ ṣe tó bákan náà. Ẹni tó bá fẹ́ láti mọ ààyè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀ranyàn ni kó ṣe kí ni? Kó mọ dúnímà àti mọ kírun lásìkò rẹ̀. Ẹ́ tó kọ́ Ọlọ́run sọ pé, Ọlọ́run ní inna salata tanha anil fahsha'i wal munkar wala dhikrullahi akbar. Ara àyà yẹn kọ́, Ọlọ́run ní ìrun tá a wí yìí, inna salata kanat ala al-mu'minin kitaban mawquta. In tá ń pè ní ìrun kíkí yìí, ọ̀ranyàn ló jẹ́ fún nígbàgbọ́ òdodo, ọ̀ranyàn sì ní kó kí lásìkò rẹ̀. Ẹ̀ ìpọ̀ ọ̀ranyàn ti pé méjì báyìí, ó ti pé méjì ń bẹ̀ yẹn. Àkọ́kọ́ ni pé ọ̀ranyàn ni kí ó kí. Ọ̀ràn èkejì ni ọ̀ranyàn ni kó kí lásìkò rẹ̀. Tó pé bàbá lè sọ fọ́mọ nísìn pé ẹ̀yà ilẹ̀ yẹn o gbọ́dọ̀ mọ́ gbà, tí n bá dé kó n bí iṣẹ́ lálẹ́, tí bá yí pé ò gbà ó jẹ ìyà. Ṣé wọn pé ìgbà tó bá wọ ọmọ yẹn lọ́mọ yẹn lè gbà? Ìgbà tó bá wù ló lè gbà. Ó bá wù ó lè gbà nírọ̀lẹ́, kó mọ́ gbà láàárọ̀. Tó kó ti mọ̀ pálẹ̀ ni bàbá tòun dé. Bàbá náà sì sọ pé tóun bá dé lálẹ́ ó fẹ́ bá ń gbígbà ni. Tó túmọ̀ pé ó ti tú u lẹ̀, gbogbo tó bá ti ráyè ní kó gbà. Àmọ́ tó bá sọ pé ilẹ̀ tí mo ilẹ̀ yìí mo fẹ́, o gbọ́dọ̀ gbálẹ̀ láàrin kí tó lọ bí iṣẹ́ nísìnyí, o gbọ́dọ̀ gbà. Ṣe mọ̀ pé ó ti kọ̀ yádà ẹ̀, ó ti sọ fún pé lásìkò báyìí dàsìkò báyìí o gbọ́dọ̀ mọ́ gbálẹ̀ yẹn, tó bá gbà ó jẹ ìyà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìrun. Ọlọ́run pàṣẹ rẹ̀, ó pàṣẹ rẹ̀, ó lásìkò tó pa sí. Kì í ṣe pé bóyá akẹ́kọ̀ọ́ kírun ká máa kí ńgbà tó bá wù wá, kí ẹ̀ wá kí àyílà, kí ẹ̀ lọ kí ìrun àyílà èyí tá à ń kí ní nǹkan bíi tọ́rọ́sẹ̀ kọjá, kí ẹ̀ wá lọ kí ní kóní à ẹ jẹ́ ń pa gbogbo ẹ̀kọ́ bá ti di àsìkò tí à ń kí àsìrì, tí sẹ́sẹ̀ mú ẹ̀ àbí sẹ́sẹ̀ bá lù, kó jẹ́ kí gbà yẹn mo fẹ́ lọ kí àsìrì, mo fẹ́ kí àyílà àti àlásàrì. Kò tọ́ bẹ́ẹ̀ yẹn. Àbí kí ẹ̀ wá tọ́jú ẹ̀ kó ní ó bá ti di àsìkò tó ń bá kí mọ́gìrìbì tán, ìgbà yẹn ní ń kí, ń kírun, nǹkan ṣe sport ni o, kò kírun. Ó ti yé nísìn. Ọ̀rẹ́ yẹn ni kó kí sásìkò rẹ̀. Ó ti jọ́ràn yẹn fún ẹ tán, ó tó wá jọ́ràn yẹn fún ẹ kó kí ní àsìkò rẹ̀. Nǹkan tá fi ń dá onígbàgbọ́ òdodo mọ̀, onígbàgbọ́ òdodo gidi, òun náà ni kó ṣe kí ni, kó kírun ní àsìkò rẹ̀. Tí èèyàn bá fẹ́ mọ ipò ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìrun ni ó kí o. Bí ìrun yẹn bá ṣe rí, òun ni ó fi mọ ipò ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí ìrun náà bá, bí ìrun ò bá tó, kò bá yanjú dáadáa, yóò ti mọ̀ pé tọ̀, mo jìnnà sọ́lọ́run, ẹ̀ ń dá lọ́dọ̀ Ọlọ́run tó nǹkan. Àmọ́ tó bá jẹ́ pé òun kírun dáadáa lásìkò déédéé bó ṣe tọ́ bó ṣe yẹ, yóò ti mọ̀ ipò ẹ̀ náà ń pé ah, lọ́dọ̀ Ọlọ́run alhamdulillah, kò burú jù. Bákan náà, ìrun tá a wí yìí, ká lè mọ̀ pàtàkì ẹ̀. Àkọ́kọ́ ntọ́lọ́run kọ́kọ́ fi ṣèṣirò iṣẹ́ ọmọ ẹ̀dá ènìyàn mùsùlùmí gidi, ntọ́lọ́run kọ́kọ́ fi ṣèṣirò iṣẹ́ níjọ́ àlùkìyámọ̀, ìrun ni o. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ntọ́lọ́run fi ṣèṣirò iṣẹ́ níjọ́ àlùkìyámọ̀, ìrun ni o.
Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé awwal ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah. Àkọ́kọ́ ìṣirò iṣẹ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe fún ẹrú sìn Ọlọ́run ọba náà, ìrun ni. Ìrun ni ó kọ́kọ́ sọ pé ẹjá wò ṣé ìrun ẹ̀ dáa àbí ò dáa. Ànábì wa sọ fún wa pé fa in saluhat saluha sa'iru amalihi. Tí ìrun bá ti dáa, ó dájú pé gbogbo ọ̀rọ̀ tó kù inshallah òun náà ò dáa. Tó pé ìrun pàtàkì nínú gbogbo àwọn iṣẹ́ tọ́lọ́run ní ká ṣe, gbogbo àwọn ìbádà tó yẹ ká ṣe, ìrun pàtàkì gan bẹ̀ ju ọ̀pọ̀lọpọ̀ lọ. Tí ìrun bá ti dáa, Ọlọ́run lè mójú gbogbo nǹkan tó kù kúrò. Àmọ́ tí ìrun ò bá dáa, ó léwu o. Inshallah ta'ala, láàrin ìṣẹ́jú péréte a máa tẹ̀síwájú bi idhni hayyul qayyum. Náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá ń bá bọ̀ nípa pé Annabi sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah. Àkọ́kọ́ ntọ́lọ́run kọ́kọ́ fi ṣe ìṣirò iṣẹ́ mùsùlùmí níjọ́ al-qiyamah o, ìṣirò iṣẹ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe o, ìrun kíkí ni. Báwo ló ṣe kírun sígbà tó ń bẹ láyé ìrẹ mùsùlùmí? Ọlọ́run ó bi ẹ́ o. Torí bẹ́ẹ̀ ló yẹ kó pàtàkì ìrun dáadáa. Àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ fẹ́ fi ṣe ìṣirò iṣẹ́ ni. Bẹ́ẹ̀ sì ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe ìṣirò iṣẹ́ kò gbọ́dọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ti fẹ́ẹ̀lì. Ara o, jẹ́ kí ó já sí pé ó bá tẹ̀ fẹ́ fẹ́ẹ̀lì kan inú àwọn nǹkan wọ́n bá ti ń kọ iṣẹ́ point àbí wọ́n bá ti ń kọ iṣẹ́ fẹ́ẹ̀lì lọ títí títí títí, wọ́n bá ti dé àárín kan, ó lè á mọ fẹ́ẹ̀lì díẹ̀díẹ̀ ńbẹ̀. Àmọ́ nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ ṣe kí ni? Ìgbà tí ó ṣèdánwò ńléèwé tó yẹ pé gbogbo ohun tó kọ sí àkọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan tí ò dáa ni, ìwọ náà ti mọ̀, ìwọ náà ti mọ̀. Ìgbà míì wà, ó lè mọ́ kára dáadé sàlẹ̀. Tó bá ti ka àkọ́kọ́ kínní, ìbéèrè àkọ́kọ́, tó yẹ pé ẹ̀wọ̀n wọn ò lè lè kó sọ síbí. Ìbéèrè kejì, wọn ò ní kó sọ síbí. Ìbéèrè kẹta, agbára ni wọ́n fi kàwọn délẹ̀, wọ́n kàn fún ẹ ní nǹkan kan ni. Ló fi dáa kó yá sí pé ìrun gbọ́dọ̀ dáa. Ànàbí sọlọ sọ̀rọ̀ wá sọ pé tí ìrun bá wá dáa o, ká sọ pé ńgbà tí Ọlọ́run ṣe ìṣirò iṣẹ́, ìrun yẹn ló kọ́kọ́ fi ṣe ìṣirò. Ìgbà tó ṣe ìṣirò tiẹ̀, ìyẹn wá gba point tó dáa, ó gba 20 sur 20, àbó gba 100 sur 100, ó gba gbogbo ẹ̀ ló pé. Ànábì sọ pé fa in sọlùhàtì sọlùhà sa'iru amali. Tí ìrun bá ti dáa o, gbogbo iṣẹ́ tó kù kó wà nù ìfọ̀kànbalẹ̀ pé pẹ̀lú àánú Ọlọ́run, ìrun náà ó dáa. Wa in fasadat fasada sa'iru amali. Tó bá lọ já sí pé ìrun ò bá dáa, tí ìrun ò bá ti dáa, kó ti wà nù ewu o, kó mọ̀ pé òun wà nù danger, ó wà nù danger, nínú danger lòun ń bẹ. Nítorí pé àti tààmì lọ́lọ́run ṣe kí ni, lọ́lọ́run lè ní kán tí òun sínú náà ìgbà tí ìrun ò bá ti dáa. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ìrun yẹn, ẹ jẹ́ ká kéèyàn kúrò nínú ọ̀rọ̀ ìgbésí ayé wa. Ó ti yé nísìn. Ìtumọ̀ ni pé kíyẹn kúrò nínú nǹkan tá tó máa sọ pé kírun, kí ló dé tó kírun, kí ló dé tó kásùbà, kíyẹn kúrò ńbẹ̀. Ìyẹn lè máa rán nǹkan míì, àmọ́ tí ìrun yẹn, ìyẹn gbọ́dọ̀ wà sábìtì ni, kó rinlẹ̀ dáadáa, kíyẹn mọ̀ kí bó ṣe tọ́, bó ṣe yẹ. Ọlọ́run yóò ṣe mí àti ẹ, yóò ṣe wá lẹ́ni tí ń kírun, tí sì ń kí sásìkò rẹ̀, tí sì ń kí dáadáa bọ́lọ́run ṣe fẹ́. Àmín. Ẹ̀kẹta tí a mẹ́nubà nínú ọ̀rọ̀ muhadara, nínú ọ̀rọ̀ wáàsí wa tá ń ṣe yìí, àkíyèsí wa tá ń pè wá sí, òun náà ní kí ni o? Fawaidu salati arruhiyyati wal imaniyya. Ìrun tí àwọn àǹfààní tí ìrun ní, èyí tó já sí pé àǹfààní tó pamọ́ tó jẹ mọ́ tọkàn tí ó hàn síta, àti àǹfààní tó hàn gbangba níbi ìṣe téèyàn bá ń ṣe. Ṣe rí n tá ń pè ní ìrun? Tughassilu alqalba. As-salatu tughassilu alqalba. Téèyàn bá ń kírun dáadáa, téèyàn ní mùdáwámọ̀ ẹ̀, tó sì ní muhafadha lórí ìrun, kó mọ̀ pé o, ìrun yẹn yóò mọ̀ fọ ọkàn tòun kúrò níbi ìdọ̀tí. Bákan náà, ìdọ̀tí òní yóò mọ̀ fọkàn mọ́ kúrò níbi ìdọ̀tí ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tó bá wà ńbẹ̀ Tíyẹn bá ti ń kírun dáadáa, ó rí pé fúnra ẹ̀ ló mọ̀ rí pé kíní yóò dá, ẹ jẹ́ n filẹ̀, kíní yóò dá, ẹ jẹ́ n filẹ̀, kíní yóò dá, èèwọ̀ ni, ẹ jẹ́ n filẹ̀. Tíyẹn bá ti ń kírun, àbí bẹ́ẹ̀ ni ìrun máa ń ṣe kíni, ń máa ń fún yẹn ní ìgbàgbọ́ ni, ń máa ń jogún ìgbàgbọ́ fún yẹn ni. Ìgbà tẹ́nìkan sọ pé òun fẹ́ gba Islam, ó sọ fún Ànábì pé tọ̀, Islam yẹn kì í ṣe pé kú ní láti gbà ni, àmọ́ ìrun kan báyìí báyìí wà nínú àwọn ìrun yẹn tó já sí pé ìyìn lágbára àti mọ́ kí ìyìn rántí bóyá zuhur ní àti àbí asiri ló ló ẹ̀ sọ. Ànábì ní òkè, kò sí problem, gba Islam. Ṣé bó lè mọ kélé yẹn, mo ti gbọ́, àmọ́ sá gba Islam. Ànábì mọ̀, Ànábì ò sọ pé ara o, kí etí ò ní bá wa gbọ́, báwo ló ṣe gba Islam tó yẹ pé ò ní mọ kí àyílà, ò ní mọ kí alásàrì, kí ló dé tó fi rí bẹ́ẹ̀ láéláé, ó wá fẹ́ gbà mọ́ gbà nìyẹn, kí ni? Ànábì lo siyasa shar'iyya fún, làákàyè lànábì lò, pòlítíkì ẹ̀sìn ànábì lò fún. Ànábì ní òkè, gba Ìsìlámù náà, ṣé bí àyílà lọ ní mọ kí, ó sàmọ́ kí mẹ́rin tó kù, mọ́ gba Ìsìlámù. Gbà tó ń tọ́ ń gba Ìsìlámù ńkọ́, ànábì ti mọ̀ pé tó bá gba Ìsìlámù tán, ẹnìkan ò ní sọ fún kó tó mọ kí gbogbo ẹ̀, tó yẹ pé tó bá ti àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó bá ti ń kí yẹn, yóò mọ̀ jogún ìgbàgbọ́ sí lọ́kàn. Tí ìgbàgbọ́ bá sì ti ń lékún lọ́kàn, kò ní fẹ́ mú un láti mọ fi nǹkan tó jọ̀rọ̀ yẹn lẹ̀. Bẹ́ẹ̀ làbí ànábì ṣe bá a lò nìyẹn. Ó sì gba Ìsìlámù, ó sì bẹ̀rẹ̀ sí kírun. Wàtàkà kan ó bẹ̀rẹ̀ sí mọ kí gbogbo ẹ̀. Bó ṣe rí nìyẹn, torí pé al-Islam qabla al-iman wal-iman ba'da al-Islam. Islam lákọ̀ọ́rí náà ká tó rí ìgbàgbọ́. Gbàtọ́ Ọlọ́run sọ náà Al-Qur'an nìkan, Ọlọ́run ní qalatil a'rabu amanna. Àwọn ọlọ́wọ́ bá sọ pé kí ni o, a ní ìgbàgbọ́. Ọlọ́run ní ìrẹ́ ànábì sọ fún káì, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ ní ìgbàgbọ́ báwo? Kullan tu'minu. Ọlọ́run ní ìrẹ́ ànábì sọ fún wọn pé ẹ tí ní ìgbàgbọ́ o, walakin kúlù aslamna. Ìtẹ́ kọ́kọ́ sọ ni pé àgbà Ọlọ́run àgbà Islam. Islam ní kí ẹ kọ́kọ́ ṣe ná. Tẹ́ bá ti ṣe Islam, lẹ́yìn Islam ẹ wá sọ pé ẹ gbàgbọ́ ńgbà yẹn. Àmọ́ ẹ tí ìlẹ́sìn, ẹ wá lẹ́ ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ò lẹ́ni, ẹ ní kankan o, ẹ ní ìgbàgbọ́ kankan. Ẹ̀sìn àkọ́kọ́ náà. Nínú àwọn àǹfààní tí ó wà lára ìrun, òun náà ni pé ìrun yóò mọ̀ ṣe kí ni, yóò mọ̀ fọ igbáyà mọ́, tashrah as-sadra, yóò mọ̀ ṣe operation fún gbáyà níbi àwọn nǹkan tó wà ń bẹ̀, yóò mọ̀ fọ gbáyà mọ́ nìyẹn, yóò mọ̀ tún gbáyà ṣe débi pé yóò mọ̀ rọrùn láti mọ̀ gbé nǹkan síbẹ̀. Òun há nǹkan, yóò rọrùn láti há. Ó ti gẹ́gẹ́ bí ìtumọ̀ tí bàbá wa Al-Qurtubi, Al-Imam Al-Qurtubi, ọ̀kan náà àgbà àwọn onítafsir, bó ṣe tú wattaqullaha wa yu'allimukumullah, tó pé ó nítumọ̀ lọ́dọ̀ àwọn àfà lóríṣiríṣi. Àmọ́ bàbá wa Qurtubi wọ́n tú pé ẹ páyà Ọlọ́run ọba, wa yu'allimukumullah, Ọlọ́run ọba yóò fún yín ní mímọ̀. Àbí Ọlọ́run tó sọ pé wa man yattaqillaha yaj'al lahu makhraja. Gbàtọ́ Ọlọ́run sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tọ́lák, ọ̀rọ̀ tọ́lák lọ́lọ́run sọ bọ̀ ń gbà yẹn, idha tallaqtumun nisaa fatalliquhunna li'iddatihinna. Gbàtọ́ Ọlọ́run sọ pé tẹ́ bá fẹ́ kọ ìyàwó, ẹ kọ̀ pẹ̀lú májẹ̀mú rẹ̀, ẹ kọ̀ pẹ̀lú àwọn òfin tó dìrọ̀ mọ́, ẹ kọ̀ pẹ̀lú àwọn ìdájọ́ rẹ̀, ẹ kọ̀ pẹ̀lú àwọn àgbékalẹ̀ tọ́lọ́run gbékalẹ̀ mọ́, ẹ mọ́ kọ ìyàwó bó ṣe wù yín. Gbàtọ́ Ọlọ́run sọ ńkọ́, Ọlọ́run fẹ́ kí ni? Ọlọ́run fẹ́ ká ṣe dáadáa sẹ́ni tí a fẹ́ kọ̀. A gbọ́dọ̀ kọ́ ní ìkọ̀kíkọ̀, ká kọ́ pẹ̀lú àpọ́nlé. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Ọlọ́run lásìkò kan náà, Ọlọ́run tó ń fẹ́ kó já sí pé ká máa ṣe sùúrù. Ní tá a rí tá a fẹ́ fi kọ́ yẹn, ká fojú fòdá, ká díjú, ká mọ̀ bá a lọ. Àti pé ò kọ́ dáadáa lọ́nà tó gbàdá, àti pé ó padà kọ́ mọ́, ó rọ́jú mọ́, ó rọ́jú ló padà kọ̀yàwó yẹn mọ́. Ọlọ́run ní wa man yattaqillaha, tẹ bá fi bẹ̀rù Ọlọ́run, tẹ bá fi gba ọmọ, tẹ bá fi mú tí ẹ mọ̀ fẹ́, tẹ́ ń fẹ́ lọ, tẹ́ ẹ yọ̀ǹda ẹ̀. Wa man yattaqillaha, tẹ bá fi bẹ̀rù Ọlọ́run, ẹ bá fi ìbẹ̀rù Ọlọ́run ọba sí láti fi kọ́, tí ẹ kọ́ ní ọ̀nà tí ó da, yaj'al lahu makhraja, ẹ nítòṣì, ẹ wọ Ọlọ́run, ẹ nítòṣì. Òun ló fà lóyá sí pé, òun ló fà láwọn àfáàfi sọ fún wa pé tá bá ń ka Kùránì, kì í ṣe pé ká máa sọ pé àkàn ká lásán, ká mọ̀ tú lásán. Munasabatu bidayatil aya ma'a nihayatiha. Ìbẹ̀rẹ̀ aya ìmọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ìparí aya.
Ó ní ẹ tó mọ̀ pé tí ẹ bá kọ ìyàwó náà lọ́nà tó gbàdá, àbí ó já sí pé ẹ wá ṣe sùúrù tẹ́ ẹ padà kọ́ náà ni o, Ọlọ́run ní yaj'al lahu makhraja. Ẹni tó bá ṣe irú ẹ o, á ṣe kí ni o, á jẹ́ kí àìsìkí mọ rọrùn fún láti rí. Ó ti yé nísìn, á ṣe àwọn ọ̀nà fún, á gbé sípò tó ga. Kò tán síbẹ̀, ó ní Ọlọ́run ní wa yarzuquhu min haythu la yahtasib. Ọ̀nà àbáyọ oríṣiríṣi lágbé wá fún. Á tún mọ̀ ṣe kí ni, á tún mọ̀ wá ṣe kí ni, á tún mọ̀ wá fún ní jíjẹ múmu níbi tí ó gbà lérò. Ibi tó lérò tẹ́lẹ̀ ó ti dájú yóò mọ̀ rí ń bẹ̀. Kọ́dà ibi tí ó gbà lérò, Ọlọ́run tó ní kọ́dà ibi tí ó gbà lérò. Àtọ́ṣìnà wà idha tawadda'na bihi àtọ́ṣìnà. Tí a bá tó bá tásìkò tá a fẹ́ kírun, tí a bá wá fomi yẹn tá a bá fi ṣe àlọ́ àlá, òǹgbẹ́ ògbẹ́ wa. Wọ́n bí ànábì pé afana tawadda bima il-bahar, ǹjẹ́ a lè fi omi òkun àbí kí sọ, àbí ǹjẹ́ a lè fi omi odò, ṣé a lè fi ṣe àlùwàlá bí? Wọ́n sọ fún ànábì pé ànábì, onírìn àjò làwà, tá a mọ́ lọ tá a mọ́ ń bọ̀, omi tá a sì mọ́ mú dání omi díẹ̀ ni, omi díẹ̀ tá a sì mú dání ẹ̀, tá a sọ pé ńgbà tó ń gbẹ́ngbẹ́ wá la bá mú mi yẹn, àníírí tá a fi ṣe kíni, tá a fi ṣe àlùwàlá. Ǹjẹ́ a lè mọ́ bómi odò tá a fi ṣe àlùwàlá? Ànábì ní huwa tahuru ma'uhu alhillu maytatuhu. Ànábì ní omi odò omi mímọ́ ni, ẹ lè fi wẹ̀wẹ̀ jánábà, ẹ lè fi wẹ̀wẹ̀ hélà, ẹ lè fi wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ bímọ. Bákan náà ẹ lè fi ṣe àlọ́lá, ẹ lè fi wẹ̀wẹ̀ ẹ̀sìn. Nítorí bí ànábì nìyẹn. Ànábì wa rí pé àwọn èèyàn yìí ó yẹ kí tún fèyí fi kún fún wọn. Ànábì wa ní alhillu maytatuhu, kódà òkú ń bete, òkun tó dákú sínú odò, tó yẹ pé nínú odò ní gbé lọ́lọ́run dá sí, kìí ṣe bàrmáì, kìí ṣe tí ń lo orí ilẹ̀ gbẹ́ fún ni, kìí ṣe pé inú igbó nílò, inú odò lọ́lọ́run dá sí níṣẹ̀mí nínú odò, tó jẹ́ pé tá bá gbé kúrò nínú odò, tá bá yọ kúrò nínú odò ńbẹ̀, kò lè ṣẹ̀mí lórí ilẹ̀ lásán àfi nínú odò náà. Ọlọ́run ní tó bá kú, ó bá dákú síbẹ̀, òkú ń bete yẹn o, jíjẹ ni, ìyẹn náà tọ́ nínú ẹ̀sìn. Sallallahu alaihi wasallam. Ìyẹn túmọ̀ pé ìgbà tọ́lọ́run sọ fún wa pé wa man yatawakkal ala Allah fahuwa, Ọlọ́run ní wa yarzuquhu min haythu la yahtasibu. Ẹni tó bá gbọ́ ọ̀nà tó dáa fi kọ ìyàwó rẹ̀, àbí ó mójú kúrò tí ó padà kọ́ mọ́, Ọlọ́run ní á mọ̀ wá fún ní jíjẹ múmu ní ọ̀nà tó ṣe kí ni, lọ́nà tí ó lérò, tó túmọ̀ pé ọ̀nà tó lérò gan ti wà ń bẹ̀, ó di pọ̀ síbẹ̀ ni. Ẹ wò, bákan náà téèyàn bá mójú kúrò tí ó fìyàwó yẹn lẹ̀, tí fún ní jíjẹ múmu, gbogbo ẹ̀ ní í ṣe fún, iná owó lé lórí bó ṣe tọ́ bó ṣe yẹ, àbí bẹ́ẹ̀ kọ́ ó padà filẹ̀, àmọ́ gbà tó jẹ́ pé ọmọ ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀, ó wá ń tún fún ní gbogbo chaque mois àbí chaque semaine, ń fowó ránṣẹ́ sọ́mọ tí ó mọ̀ jẹ́ kínní, ń tún ṣe dára sí wọn nìyẹn. Ọlọ́run ní o, ẹni tí bá ń ṣe irú eléyẹn o, yaj'al lahu makhraja wa yarzuquhu min haythu la yahtasibu. Tó túmọ̀ pé tó bá ń fún àwọn ará alẹ́ ẹ̀ lóúnjẹ jẹ, àbí ó bá ń fún àwọn tí ó já sí pé mọ̀lẹ́bí rẹ̀ ó ń fún wọn lóúnjẹ jẹ, tó ò ṣàwọn sí wọn, tó ò jẹ́ kébi pa wọ́n, yaj'al lahu makhraja, oríṣiríṣi ọ̀nà ni àìsìkí mọ̀ gbà wọlé sọ́dọ̀ ẹ̀, á mọ̀ fún ẹ lọ́nà àbáyọ, gbogbo ọ̀nà tó bá ti náwó sí yóò sì mọ̀ lọ, yóò sì mọ̀ bọ́ sí. Yarzuquhu min haythu la yahtasib, ibi tó lérò àìsìkí mọ̀ wá bá ẹ̀ ń bẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí? La ilaha illallah. Ọlọ́run wa ni wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ìyẹn ò lè fara tì Ọlọ́run láéláé kó jogún òfo. Bẹ́ẹ̀ ni, wallah, tó bá ló fara tì Ọlọ́run tó jogún òfo, lọ wúra ẹ̀ wò, Bẹ́ẹ̀ ni, lọ yẹra ẹ̀ wò dáadáa, ó kù sí àwọn ibìkan tí ó dáa tó yẹ, kò yẹ kó kù síbẹ̀. La ilaha illallah. Annabi sallallahu alaihi wasallam òun ní sọ fún wa nípa ọ̀rọ̀ irun yìí ní pé o irun tá a wí yìí, tí ó bá ti dáa, Ọlọ́run bá ṣèṣirò iṣẹ́ èèyàn, tí irun bá ti dáa, kọ́kàn rẹ̀ balẹ̀. Nínú àwọn àǹfààní èyí tí ó wà lára àrùn, àní mọ́ ń fọ igbá àyà, ìmọ̀ ń túgbà àyà ṣe, tọkàn ń lálàáfíà. Bákan náà yóò mọ̀ ṣe àlékún ìgbàgbọ́. Nínú Suratul Ankabut, Ọlọ́run ní inna salata tanha anil fahsha wal munkar. Ìrun tá a wí yìí, inú àwọn àǹfààní tó ní, Ọlọ́run ní tanha anil fahsha, yóò mọ̀ kọ ìwà àbàjẹ́ fún èèyàn, yóò mọ̀ kọ ìsọkísọ fún èèyàn, yóò mọ̀ kọ ìrìnkìrìn fún èèyàn, ìwà àdọ̀tí yóò mọ̀ kọ fún èèyàn, àwọn ìwà àkórira wal munkar, àwọn ìwà àkórira tí kò bọ́ sí tá a gbọ́dọ̀ bá ọmọlúwàbí ń bẹ̀, yóò mọ̀ kọ́ fún èèyàn. Yóò ní má ṣe bẹ́ẹ̀, tó pé ìrun wà lára mi, ìrun wà lára rẹ, ìyẹn èmi ìrun mò ń bẹ lára ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ nísìn, wọ́n mọ̀ fojú kéré ẹ̀, wọn ò ní pọ́n ẹ lé, wọ́n mọ̀ yẹpẹrẹ ẹ̀, wọn ò ní pàtàkì ẹ, wọn ò ní gbé ẹ ga, ìjákulẹ̀ ó mọ̀ ṣẹlẹ̀ sí ẹ tó bá ṣe bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀, báyìí ni kò mọ̀ ṣe. Ìrun mọ̀ kọ̀ wà bàjẹ́ fún èèyàn. Ṣe rí ìrun tá a wí, ilé ẹ̀kọ́ kan ni tó yẹ pé tíyàn bá lọ, àwọn àǹfààní tó ní ni pé tuzakki nafsa, yóò mọ̀ fọ ẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ó mọ̀ mọ́ níbi ìdọ̀tí, yóò tún mọ̀ ṣe kí ni o, yóò tún mọ̀ nífẹ̀ẹ́ sí àti mọ̀ ṣe mímọ́. Gbogbo ẹni tó bá ti lọ ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ yẹn, a pè ìrun ní ilé ẹ̀kọ́, tó já sí pé tíyàn bá ti lọ, àǹfààní tí ẹ̀kọ́ tó bá kọ́ ń bẹ̀ fẹ́ ní ni pé yóò mọ̀ fọ àwọn ẹ̀mí rẹ̀ mọ́. Ìrun ó mọ̀ fọ ẹ̀mí rẹ̀ mọ́, ilé ẹ̀kọ́ yẹn ó mọ̀ fọ ẹ̀mí rẹ̀ mọ́. Bákan náà, yóò tún mọ̀ wá jẹ́ kó ń tọ̀hún kó mọ abituye sórí àti mọ̀ ṣe mímọ́ àti mọ̀ ṣe dọ̀tí. Yóò mọ̀ fẹ́ mọ̀ mọ́, yóò mọ̀ wọ aṣọ tó mọ́, kò ní fẹ́ mọ̀ wọ aṣọ dídọ̀tí, yóò mọ̀ wẹ̀ ń gbogbo gbà, kò ní fẹ́ mọ̀ rìn dọ̀tí. Yóò tún mọ̀ ṣe, yóò mọ̀ ṣe gbogbo gbà ní ó mọ̀ kírun, kò ní fẹ́ fi irun lẹ̀. Bákan náà, èèyàn fẹ́ mọ̀ dúró dáadáa lásìkò níbi tó yẹ kó dúró sí, kò ní fẹ́ mọ̀ lọ ibi tí ó yẹ kó lọ. Yóò mọ̀ jogún ìpayà sọ́kàn, ìbẹ̀rù Ọlọ́run yóò mọ̀ jogún ẹ̀ sọ́kàn, yóò mọ̀ jẹ́ kíyàn sòdodo, yóò sì mọ̀ jẹ́ kíyàn dojúkọ Ọlọ́run ọba pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ni, ó bá fẹ́ tọ̀ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, kò ní mọ̀ ríra ní ìpè ìgbà tí ń kírun ṣé ń bá tọ́ ṣe ó sì fún mi, yóò tọ́ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ó sì ṣe fún. Kí ló jẹ́rìí àyà yìí? Ń pé ìrun mọ́ ṣe kí ni? Ìrun dà gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ kan tí mo ń fọ ẹ̀mí mọ́. Nǹkan tó tú ọ̀rọ̀ yẹn, nǹkan tó jẹ́rìí ọ̀rọ̀ yìí, òní hadith Ànábì tó sọ fún wa pé ara'aytum law anna nahran bibabi ahadikum. Ǹjẹ́ ń gbọ́ báyìí? Tí bá lọ já sí pé ibùdó omi kan, odò tí ó fẹ̀ tó mọ níwọ̀nba, ń bẹ lẹ́yìn ìkùlé ẹnìkan yín, yaghtasilu fihi khamsa marrat, aw ń mọ́ ń ṣe kí ni o, ń mọ́ ń wẹ̀ ń bẹ̀ ní ẹ̀ẹ̀márùn lójúmọ́. Tí ibùdó omi kan tó bá wà lẹ́kùlé yín, àbẹ́gbẹ̀lẹ̀kùlé yín, tí ẹni tó níbẹ̀ wá ń wẹ̀ nú ẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́, Ànábì wa ń béèrè pé hal yabqa min daranihi shay, ǹjẹ́ nǹkan kan, ìdọ̀tí kan tó lè kù lára ẹ̀ báyìí? Kéèyàn mọ wẹ̀ láàárọ̀, ó wẹ̀ láàárọ̀, ó wẹ̀ ní ọ̀sán, ó wẹ̀ ní ìrọ̀lẹ́, ó wẹ̀ ní alẹ́, ó tún dòru, ó tún wẹ̀, ó jẹ́ márùn lójúmọ́. Ǹjẹ́ ìdọ̀tí ó ṣẹ́kù lára ẹ̀ bí? Bàtà Ànábì béèrè bẹ́ẹ̀, èsì wo ná fún àwọn sọ̀hábà fún Ànábì lésì pé la yabqa min daranihi shay, ìdọ̀tí ò ní ṣẹ́kù lára ẹ̀ o. Ànábì wa sọ pé fadhalika mithlu salawatil khams, fadhalika mithlu as-salawatil khams yamhu Allahu biha al-khataya aw yamhu Allahu bihinna al-khataya. Àpèjúwe yẹn ó dà gẹ́gẹ́ bí ìrun wákàtí márùn-ún tá ń kí ni, tó já sí pé Gbogbo ìgbà tí èèyàn bá ti ń kí lẹ́ẹ̀márùn lójúmọ́, Ọlọ́run ó mọ̀ fi pa gbogbo àwọn àṣìṣe èèyàn rẹ́. Bí ó ṣe ní ku ẹ̀ṣẹ̀ kan lọ́rùn èèyàn, àfàwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́, bí ó ṣe ní ku ẹ̀ṣẹ̀ kan lọ́rùn èèyàn tí ó fọ ọkàn mọ́, tí èèyàn mọ̀ jìnnà sẹ́ṣẹ̀, tí ó yá sí pé bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá ń wẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́, bí ó ṣe ní kù dọ̀tí lára èèyàn, bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, bí ó ṣe fọ ìdọ̀tí nìyẹn. Yóò mọ̀ fọ àwọn ìdọ̀tí tí ń bẹ lọ́kàn, yóò mọ̀ fọ ìdọ̀tí tí ń bẹ lọ́kàn, tó já sí pé o kò ní sí àwọn ìdọ̀tí kan ní ọkàn òun tọ̀hún mọ́. La ilaha illallah. Bákan náà, nínú àwọn àǹfààní tí ìrun ní, èyí tó jẹ mọ́ ti àwùjọ, àbí èyí tó jẹ́ àǹfààní tí ìrun tún ní lára ìwà tí èèyàn bá ní. Ṣe rí ìrun yìí, àkọ́kọ́ ni pé ìrun kìí ṣe ìjọsìn tí èèyàn kan ń dá ṣe nìkan. Bẹ́ẹ̀ ni, tó pé inú ìrun ni náfìlà wà. Ìrun yìí ṣe ìjọsìn tó yá ń pé èèyàn kan ṣo náà nìkan náà ní ń dá ṣe. Bẹ́ẹ̀ ni. Bákan náà, ìrun tún jẹ́ nǹkan tó yẹ pé a mọ́ ń papọ̀ ṣe, ìyẹn ní ó tún fi dáa jù. A bá ń papọ̀ ṣe yẹn, a mọ̀ ràn wá lọ́wọ́ níbi ìgbàgbọ́. Tá bá níra wa, ìgbàgbọ́ yóò tún mọ rìn lọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa. Kódà yóò mọ̀ kọ́ mùsùlùmí ní ìtẹríba, yóò sì mọ̀ kọ́ mùsùlùmí ní ìbọ̀wọ̀ àsìkò, tó pé àsìkò kan ló fẹ́ mọ wò tí ó fi mọ lọ kírun. Àsìkò yẹn tó bá ti ń ṣe kíni, tó bá ń wọ àsìkò tó bá fi ń lọ kírun yẹn, yóò jẹ́ kó tún mọ lákìyèsí àwọn àsìkò fáwọn ẹlòmíì tó bá jọ ní àdéhùn àsìkò. Bákan náà, ìmọ̀ ń sọ yẹn di aṣọ, yóò sọ gbogbo wa dìkan náà, tárí wa pé nǹkan kan náà ni gbogbo wa. Èèyàn kan ò ní rí àìpé olówó lèmi, tálákà làwọn eléyìí, tó pé gbogbo wa náà lájọmọ́ tó sẹ́gbẹ̀ẹ́ ara wa, àti tálákà àti àtolówó àjọmọ́ tó ni. Bákan náà, tí èèyàn bá ń kírun jàmọ́, tí èèyàn papọ̀ mọ́ àwọn jàmọ́ tí ń lọ kírun jàmọ́, yóò mọ tí àwọn èèyàn, táwọn èèyàn ń kójọ, àwọn mùsùlùmí ń kójọ lórí ìtẹ̀lé tọlọ́hun, tí àrí àmọ̀ yàtọ̀ láàrin olówó àtàláìní, àmọ̀ yàtọ̀ láàrin funfun àti dúdú, gbogbo èèyàn pátápátá tí wọ́n dúró níwájú Ọlọ́run bákan náà. Kí ni o? Ìrun yìí yóò mọ, ìyẹn ni ó mọ sọ fún èèyàn pé èèyàn olóò ò ní ní ẹ̀mí ìgbéraga, kò ní kára, kò ní gbéra ẹ̀ ga tayọ ibi tọ́lọ́run gbé dé. Ṣe rí n tá ń pè ní ìrun yìí, nǹkan kan tó já sí pé ìmọ̀ ń gbin ìjọ́mọ ìyá sọ́kàn àwọn èèyàn tán bá jọ ń dàwọ̀, wọ́n bá jọ ń papọ̀ kírun ní ààyè kan, yóò máa fi ìjọmọ ìyá sọ́kàn ẹnìkọ̀ọ̀kan wọn. Ìrun tá sì wí yìí ń pè alépè lọ sí di àlàáfíà, kò pè alépè síbi ìnira. Ẹ̀karùn-ún nínú nǹkan tí a fẹ́ mẹ́nubà níbi ọ̀rọ̀ nírun, òun náà ni àwọn àǹfààní èyí tí ìrun ní láǹfààní ti àlàáfíà àti tẹ̀mí. A rí i pé ní ti pàápàá ó ti fi rinlẹ̀ fún wa ẹ̀kọ́ ọ̀gbàlódé ń pé ìrun ó ní àǹfààní tó pọ̀ gan tó sì ga lára èèyàn àti nílàákàyè. Ṣe rí àwọn mùfúmọ̀ ti ìrun, àròkù ni o, alọ ìbẹ̀rẹ̀ ni o, àbí àsùjúdù ni o, alọ foríbalẹ̀, àbí àwa ń dúró ni o, ìmọ̀ ń jẹ́ kí àwọn ẹ̀jẹ̀ kó mọ sípìlẹ̀ dáadáa. Ṣe mọ̀ pé ìrun nísìn ìmọ̀ ń jọ bíi pé gbogbo àwọn harakati ìrun yẹn, harakati bí àwọn mùfúmọ̀ tá ń ṣe lórí ìrun, ó jọ mùfúmọ̀ tá a máa ń ṣe tá a fi ń ṣe sport. Tí èèyàn bá wá ń kírun, kì í ṣe pé bóyá kì í ṣe kò tẹ́ ní tó fẹ́ mọ rí nìkan ládàá lọ́dọ̀ Ọlọ́run nìkan, àǹfààní ló tún jẹ́ fára tiẹ̀ náà. Tó pé tí èèyàn bá kírun dáadáa, yóò mọ̀ jẹ́ kára ẹ̀ lálàáfíà. Mùfúmọ̀ tára náà ń ṣe yóò mọ̀ jẹ́ kára náà lálàáfíà, ara náà ò ní wo, àlàáfíà ó wà lára ẹ̀. Bákan náà, ó ń tọ́ ó sì tún jẹ́ ní tó yá sí pé Ẹ̀jẹ̀ ó mọ ṣàn lára ẹ̀ dáadáa bó ṣe tọ́ bó ṣe yẹ. Tó pé tẹ́jẹ̀ ò bá ṣàn, àárẹ̀ ni o. Bákan náà yóò tún mọ jẹ́ kí ara kó ṣe kí ni, ìsinmi ó mọ wà lára. Yóò sì mọ gbé gbogbo àwọn nǹkan tí ó fẹ́ jẹ́ ìnira bí àárẹ̀, yóò mọ gbé ọ̀pọ̀lọpọ̀ kúrò. Tí èèyàn bá sì wá ń forí balẹ̀ fún Ọlọ́run, èèyàn bá ń forí balẹ̀ nínú ìrun, àsìkò tí èèyàn fi ń súnmọ́ Ọlọ́run ọba jù, ó lásìkò tí èèyàn bá forí balẹ̀ nínú ìrun. Tó pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé aqrabu ma yakunu al-abdu min rabbihi wa huwa sajid fa akthiru du'a. Ànábì ní àsìkò tí èèyàn lè fi súnmọ́ Ọlọ́run ọba jù, tẹ́rọ Ọlọ́run ọba lè súnmọ́ Ọlọ́run ọba jù, tí mùsùlùmí lè súnmọ́ Ọlọ́run ọba jù, òun ní àsìkò tó bá ń bẹ ní foríbalẹ̀. Ànábì wa sọ pé tẹ́ bá ti wá wà ń foríbalẹ̀, ìgbà tó já sí pé èèyàn súnmọ́ Ọlọ́run ọba gan lásìkò yẹn o, kí èèyàn rọra ṣe àdúrà rẹpẹtẹ ńbẹ̀, kí èèyàn farabalẹ̀ ṣe àdúrà gan. Ṣe rí ìforíbalẹ̀ yìí, ìmọ̀ ń kọ́ èèyàn ní kíni, àtàwádàn, ìtẹríba. Bákan náà yóò tún yóò mọ fọkàn mọ́ níbi ìjọra èèyàn lójú, níbi ìgbéraga, níbi agídí. Yóò sì mọ fún ẹ̀mí ní rọ́hátán wa tuma'ninatan, yóò mọ fún ẹ̀mí ní ìfọ̀kànbalẹ̀, ìsinmi, ìfarabalẹ̀, yóò mọ jẹ́ kí ara náà balẹ̀. Bákan náà gbogbo ẹni tó bá ti ń kírun, tí ń forí balẹ̀ lásìkò kọ, ní gbogbo àti bá ti ń forí balẹ̀, yóò mọ jẹ́ kí ó mọ mọ adùn ìrun. Èyí tó wá jẹ́ ẹ̀kẹfà, èyí tí inshallah á fi parí ọ̀rọ̀ yìí, òun náà ni pé ìrun ẹjẹ́ àṣàkólé kan yẹn, ká pàtàkì ìrun. Bẹ́ẹ̀ ni, torí pé tí èèyàn bá fi ìrun lẹ̀ tí ò bá kí, aburú rẹ̀ pọ̀, wallahi aburú rẹ̀ pọ̀. Inshallah ta'ala, ó lè jẹ́ pé nípa ti ìyà tí ń bẹ fáwọn tó bá fi ìrun lẹ̀, ó lè jẹ́ yẹn lápadà fi ṣe muhadara tí bá ń bọ̀. Inshallah ta'ala, inshallah. Èyí tá a wí kọ́lọ́n jẹ́ kó ṣe gbogbo wa láǹfààní. Wala la ilaha illallah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Allahumma salli ala Muhammad wa sallim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.